Jòkó lọ gbáà yìí, àmọ́ tí wọ́n palẹ̀ mọ́ wá. Ọlọ́run sì ní á du ẹ̀mí wa. Èmi èyí sọmọ Ògbómọ̀ṣọ́, àlejò lèmi ń bẹ̀. Àmọ́ gbà tẹ́mísì tọ́jú ọmọ ìlú wọn sọ wípé wọ́n ní káwọn bàbá wa mọ́mọ́ àgbà Ògbómọ̀ṣọ́ máa wọlé ń bọ̀ ọ̀kan èmi náà. Wọ́n ní káwọn bàbá wa mọ́mọ́ àgbà Ògbómọ̀ṣọ́ kí wọ́n máa wọlé. Ìsìrẹ́ nìkan sọ pé ah no, aláyì ìmáàmù ilé ọba ni o, ah ìmáàmù àgbà kọ́ yọ kémi náà wá pé ah mọ́ tẹ̀sí bí tẹ́ tẹ̀sí ni. Ẹ̀yin Ìbàdàn, Ọlọ́run ní ká du ẹ̀mí wa inú tọ́lọ́run kọ́kọ́ ní ká protect láyé ẹ̀mí. Àmọ́ tí wọ́n kó balẹ̀ àwọn ọ̀dọ́ wọn lọ sára lúfẹ̀ ni bóyá dà ń bẹ lábẹ́ aṣọ wọn tí wọ́n pè tí àáfàá yẹn bá fi lọ sọ pé no, ìmáàmù wọn kan ní ìmáàmù, ẹ kọ́kọ́ lọ yọ kíní jẹnẹrétọ̀ kẹ́ ẹ máa wá sá anybody. Àmọ́ tí wọ́n palẹ̀ mọ́kalẹ̀ ẹ̀mí tèmi Ọlọ́run sì ní dùn nǹkan mi.
النفس واحد فلا
Ẹyọ kan ní ẹ má ra ẹ̀mí yín láre, ẹ tọ́jú ẹ̀mí yín, ẹ dóòlà ẹ̀mí yín. Àti wá ṣe wá síta, àwa ti lọ lé. Ẹnìkan wá sọ fún mi pé àwọn pààtì kan bínú lógún wọn sọ o, wọ́n ní mo sọ pé ìmáàmù àmọ́jà ẹni ọkọ́kọ́ wù ìtọ́jú MC kí lẹ ṣe mú àwọn òsì mọ tí wọ́n palẹ̀ mọ́kalẹ̀ ojú àlejò bí ojú afọ́jú sì ni. Mo dé ìmáàmù tọ́lé àtìmá ẹnu pé àríra wa lẹ́lẹ̀ báyìí ń rí fírífírí lórí ẹ̀rọ ayélujára, mo sì mọ̀ pé àwọn náà máa rí mi, àmọ́ ká wá pàdé ní one on one àti pàdé. Nígbà wọn wá ní wọ́n ní kí màmú àgbà máa tọ̀, èmi náà yá ni wọ́n ní kí màmú àgbà máa wọ, àmọ́ wọn wá ń bínú. Ọ̀yọ́ ṣe ti mọ wá wà yìí, ẹ má bínú. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, ẹ má bínú. Ògbómọ̀ṣọ́ pé láàrin wa bí a wà ń bàdàn yìí, orísun ajé la wà yìí. Gbogbo tí bá jọmọ Ògbómọ̀ṣọ́, ẹ mójú pọ̀ bẹ́ẹ̀, èyí ò tán mi.
العلماء كالطبيب.
Ẹ̀yin orísun ajé àwa fà lákùjẹ́ ń kí ọmọ mi dáadáa lásọ̀lá olórin olóhùn dúdú bí ohun ọkùnrin. Ọlọ́run yọ ọ́ tí ò sí Barrister láyé, bóyá wọ́n lọ́wọ́ kọ́ máa kọrin kí bàbá Barrister tó bẹ̀rẹ̀ ó ní.